Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba bọ́lá ń ṣe é bọ̀rọ̀ fún kù. Èmi ò sábà sí ìyá àṣìṣà. Òṣùpá sáyé ní ìmọ̀bọ̀rù ni. Gbogbo ọmọ ní mo ṣe àjíná kọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Gbogbo bí mo ṣe àánú lórí. Gbogbo bá dáṣọ dáṣọ fẹ́nìyàn. Dáṣọ fẹ́ gbogbo ẹ̀kú bíbí rẹ̀. Èèyàn sísá ìdí iṣẹ́ ọjọ́ káyọ̀ ọjọ́ ìdí iṣẹ́ ọjọ́ bá méjì kan ìjọ pàdé lọ́dí mo ṣe. Àìlérò ló ti bí níbọ̀ ló fẹ́ sí mi. Oṣù akọ̀rẹ́ náà tẹ̀ gbọ́ láti bẹ̀. Ṣèbí ti ṣe fẹ́ pàdé lódì mo ṣe. Ọmọ mo ṣe olóṣà. Tí kò ọdún dàbí òjìrá.
Máa wà lùjọ lọ àjàbọ̀lá lẹ́kọ̀ọ́ bàbá tí bèbí tún yàtọ̀. Ìrètí mo wọ lókèrè yóò kò ní pẹ́ dé. Àmì lọ́lá Ọlọ́run máa rí gbámú. Ìrètí mo wọ lókèrè yóò kò ní pẹ́ dé. Àmì lọ́lá Ọlọ́run máa rí gbámú. Sọ̀rọ̀sọ̀rọ̀ èyí tó ti wà lákàtà mi kò sí lọ. Àmì lọ́lá Ọlọ́run máa bà mí balẹ̀.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.